Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
Happy birthday, one man like 1 million man, Ibrahim Chatta.
Happy birthday to you, Ibrahim Chatta.
Happy birthday, Ibrahim Abíọ́dún.
Happy birthday to a wonderful brother, Abíọ́dún Ibrahim Chatta, ọmọ Tápà lè ń pè ọmọ Olúbísí ọmọ ẹranko yáyí. Happy 50th birthday. Welcome to the club of the glorious one.
Long life and prosperity. Have a beautiful birthday.
I wish you long life and prosperity. You are the king. You won't come down. I love you personally.
Many more glorious celebration and achievements in your life ní agbára tí Ọlọ́run, inshallah, ní orúkọ Jésù Kristi Olúwa wa. I love you so much. I love you. You means the world to me. My gist partner, my prayer warrior.
Ibrahim, you will live long, inshallah. This is just the beginning for you. Anything you lay your hands up shall prosper.
Wishing you many, many, many years in good health, success, wealth, happiness, everything great that you wish yourself. I love you and I'm wishing you all the best. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
Happy birthday, one man like 1 million man, Ibrahim Chatta.
Happy birthday to you, Ibrahim Chatta.
Happy birthday, Ibrahim Abíọ́dún.
Happy birthday to a wonderful brother, Abíọ́dún Ibrahim Chatta, ọmọ Tápà lè ń pè ọmọ Olúbísí ọmọ ẹranko yáyí. Happy 50th birthday. Welcome to the club of the glorious one.
Long life and prosperity. Have a beautiful birthday.
I wish you long life and prosperity. You are the king. You won't come down. I love you personally.
Many more glorious celebration and achievements in your life ní agbára tí Ọlọ́run, inshallah, ní orúkọ Jésù Kristi Olúwa wa. I love you so much. I love you. You means the world to me. My gist partner, my prayer warrior.
Ibrahim, you will live long, inshallah. This is just the beginning for you. Anything you lay your hands up shall prosper.
Wishing you many, many, many years in good health, success, wealth, happiness, everything great that you wish yourself. I love you and I'm wishing you all the best.
Alhaji Abiodun Ibrahim ọmọ Tápà lè ń pè happy birthday o.
Happy birthday to you, ọmọ Chatta, kó pẹ́ nílẹ̀ àgùn láyé tó wá.
Ojú ẹni rọdún kì í ṣe mímọ̀ ṣe, oore ọ̀fẹ́ Ọlọ́run ní, torí pé ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti ṣègbé o, a ò fi yọ̀ wọ́n, a fi ń dúpẹ́ fọlọ́run ní. Abíọ́dún Ibrahim ọmọ Chatta, òkú ọdún orí kádùn, ọdẹkù ìyèdún o, ìgbọ̀dún ọdún kan ló máa jẹ.
Ìgbọ̀dún ọdún kan ní ẹ̀gbọ́n mi.
Ọmọ Chatta pàdọ́ta ọdún, ọmọ Tápà lè ń pè happy birthday o.
Happy birthday to you, ọmọ Chatta, kó pẹ́ nílẹ̀ àgùn láyé tó wá.
Mo bẹ́ẹ̀ dúpẹ́ forí o, Ibrahim Abiodun mi ọmọ Chatta, òkú ọdún orí kádùn o, 50 ọdún ló pé. Ibrahim àtiwàso Chatta àtiwàso o, ọpẹ́ ló yẹ fọlọ́hún ọba. Happy, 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 happy birthday to you o.
Ení èjì ẹ̀ta ẹ̀rin àrùn ẹ̀fà ẹ̀jẹ̀ ẹjọ́ títí tó fi dá 50. Kì í ṣe mímọ̀ ọ́n ṣe, oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni. Abíọ́dún, wíwà tó wà láyé o, agbára rẹ̀ kọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni. Torí pọ́pọ́ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Abíọ́dún ọwáyé re, òwúwa re, ó tún wá níbẹ̀rù Ọlọ́run ọba, omi là níyọ̀ sí. Abíọ́dún mi, látọdún tá a ti ń bára bọ̀, ìgbéraga ò sí lọ́rọ̀ rẹ, ìbẹ̀rù Ọlọ́run ló fi ń sohun gbogbo. Ká ní lọ́wọ́ ká fọmọ ní kejì jẹ́ ìwà Abíọ́dún ni. Ọ̀wá ní kú kó o tó kú o, ò ní faragbàrú ẹ̀. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ ṣe. Gbogbo tó ti ń dùn ti ń dán. Ọmọ aráyé ò ní fi kíkan sí bánsàmì àṣẹ. Abíọ́dún, okun ọdún orí kádùn o. Aláàjì ilé yín yá. Tápàtàpà ejìnà nà bàbò. Aláàjì Abíọ́dún òbí jáni o, ọmọ tápà lè pè. Ọ̀tẹ̀tẹ̀ ọmọ fàárọ̀ dáná kúlíkúlí Olúbísí ọmọ ẹranko yáyò. Ibrahim mi ọmọ Chata, ọmọ tápà tí ń kọ́lé gunu ọ̀tẹ̀rẹ́ ara lodò. Nílòdò nílé o, ọmọ àṣekú ńláńlá pẹ̀já nínú omi. Abíọ́dún àwọn sẹ́nu gọ̀ǹgọ̀ múdo lọ́yẹ̀ ẹ̀gọ́. Ibrahim tápà mọ́lùgúdú mọ́jọ́kọ́ sókè tó wọ ya lọ èrò tẹ̀ǹgbà ẹ̀wọ̀n yìí wò. Gbogbo yàlẹ̀yàlẹ̀ tọ́ba yan tápà lálẹ́ yóò sì sinmi agbájá. Ibrahim ọmọ Chata, èmi tí mo yọ̀rẹ́ yọ̀rẹ́ títí lọ́jọ́ ọjọ́ sí o, tí mo yan tápà lálẹ́. Ẹ̀ bá bí mi pé kí ni ń túbà nílé Abíọ́dún mi. Irú ń túbà, iyọ̀ ń túbà, ata ń túbà, tòmátì ń túbà lọ́jọ́ ọjọ́ sí o. Ṣé bí ìpàntoro tó lòun ní túbà nílé Abíọ́dún. Ọ̀tẹ̀ tí afọ́jú rẹ̀ rí mọ̀ bo. Ọ̀tẹ̀ tẹ́ ọmọ arígọ̀ bọ́mù yeye. Olúbísí ọmọ aláró ló lẹ́sìn. Ibrahim ọmọ Chata, ọ̀ṣọ́ ẹ̀yìn mẹ́sìn níyì ọmọ ẹgbẹ̀dẹ̀ lẹ̀kẹ̀. Bí mo bá lọ́wọ́ máa bá tápà lọ, bí wọn ò tí lọ́wọ́ máa padà ń bìrìbìrì. Ibrahim ọmọ Chata, mo kí babaláwo ó rojú kókó. Àbí dákúndábọ̀ tí wọn ò ṣe ní Ọ̀rúnmìlà dákúndábọ̀ fi èdénú. Mo kí gunu ìgúnnú rojú kókó nílé Ibrahim ọmọ Chata. Mo ní àbí torí tápà tí wọn ò ṣe ni máa sì sọ̀rẹ́ tápà wọn ò náko. Ìgán mi Bello máa ṣàkútù láì na ẹ̀gàn mẹ́ ò sábàtà. Happy birthday to you o, Alhaji Abiodun. Ìgbọ́dún ọdún kan ni ó ṣe lógúnlógún, ó ṣe nígbànígbà. Ìwọ lọ́mọ ṣe nǹkan ìkan ò ní ṣe ọ́. Àmì ìwàjà wo lóyo tó forí sílẹ̀ tí ń bàdó. Orí lòun ó gbé ọ wí fún ọ torí pórí ẹni kì í gbé ní tì. Abíọ́dún borí ọba dání kí lórí ìsà ó gbé. Ẹ wo bírí ẹ fàmù sí o, àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀ ẹ̀yin tọ́lá yìí, ẹ bá ń wo bírí ẹ bá ń fa Abíọ́dún sí. Ẹ bá ń fọmọ sáta síbi ire. O ti sọdún yìí ó ṣe tẹ̀mí lágbára Ọlọ́run ọba. Àwọn ọ̀rẹ́ rẹ ló ní kí n mọ̀ kí ẹ kú ọdún. Ẹ̀gbọ́n wa, ọ̀gá wa, bàbá wa, akọ́nilédè mọ̀ wí, afúnilóúnjẹ mọ́ wo bẹ̀. Kúnlé ọmọ Mákindé dẹjọ́ tún fúlù o. Owó bàbá Muhisi bàbá òkìkí. Ẹ̀gbámọ́ lùsàbí ọmọ gbòǹgbò àkàlà lọ́sọ̀gbà bọ́ lọ́wọ́ ọmọ ojú ogun gbẹ̀rú òjò gbàjọ́ gbẹ̀rú mọ́jọ́ gbẹ̀kọ́. Bí ẹ̀gbọ́n mi Ìkúnlé Afọ́d, bàbá Àbàdàn májàmájà tó yín kára wájú lẹ́rù o. Kúnlé Afọ́d ní mọ̀ kí ẹ kú ọdún. Àtọ̀rẹ́ rẹ ẹ̀gbọ́n tèmi Sọ́lì ọmọ Gbọ́lágadé Ògbólúkẹ́ mi ọmọ aládìkún. Ògbólúkẹ́ ládéládé ládé aláàfin ọ̀ládé lọ́jọ́ ọjọ́ sí. Adé aládìkún lágbà fáláàfin òròlú ọmọ ajàtẹ́sùn. Bísọ́lá Badmus ní mọ̀ kí ẹ kú ọdún o. Ó ló ti ṣèyí wàá sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba. Alhaji Abiodun Ibrahim ọmọ Chata, igbọ́dún ọdún kan ní èmi bàbá ọmọ ọmọ sọ bẹ́ẹ̀ o. Ìgán mi Bello Sàkútù láìná. Alhaji Abiodun ìgán mi Bello Sàkútù láìná. Tápàtápà o.
Èjì nana bàbò.
Abiodun di tápà o.
Èjì nana bàbò.
If you retire, who go do police, wey go do soldier?
Tẹ́ bá lọ retire now, who be the actor tó máa ń fún upcoming ní hope ọjọ́ kan máa make ẹ̀? No go try am o.
Bàbá, tẹ́ bá lọ retire, ta ló máa máa sunkún tó tún máa máa rẹ́rìn?
Ẹ má lọ retire, ta ló máa kó wa jọ ní location tó máa ṣe wáàsí fún wa? Ẹ má lọ try ẹ o.
Bàbá, ṣe ló ń wá ìdí odidi state ni? Ẹ má lọ gbìyànjú nǹkan tẹ́ ẹ sọ yẹn o.